ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
يا ربنا يا إلهي اغفر لشيخ الإلوري وابني دو إسماعيل وشيت ثاني ساكت. إن الحمد لله حمدا يليق بجلاله وبعظم سلطانه، ثم الصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وأصحابه الطاهرين الطيبين ومن سار على مسلكهم إلى يوم الدين. يا إخوة في الله، السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run. Wa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá wa ṣàlékún kẹfà nábì àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀, gbogbo àwọn àfáà tí wọ́n yọpin àìmọ̀kan kó lójú wa, tí wọ́n fẹnu wa sọ̀rọ̀ lágboolé mímọ́ láwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọlọ́mọ́sà bá wa ṣàlékún kí àti ìgẹ̀ fún wọn. Ọlọ́run bá wa ṣe wọ́n lẹ́ni ìkẹ́, bá wa ṣe wọ́n lẹ́ni ìgẹ̀. Atọrọ fún ojúlé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ amóhùnmáwòrán Sunna TV. Ọlọ́run má bà ilé iṣẹ́ náà jẹ́. Àwọn ẹni tí wọ́n ń darí ẹ̀, àwọn tí wọ́n mójútó, ọba tó ní ìṣọ́ òdodo, ọba tó láàbò tó kúnjú òṣùwọ̀n, mọ́sàbá fi ààbò tó dáa mọ́sàbá fi bò wọ́n àti gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀. A kí gbogbo mùsùlùmí ní àgbáńlá ayé, lọ́kùnrin àti lóbìnrin, wípé a máa bára wa dúpẹ́. Kí ló pé àkọ́kọ́ ta bára wa dún ní wípé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí. Alhamdulillahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. A máa dúpẹ́ tọ́lọ́run bá kà á kún mùsùlùmí, tọ́lọ́run bá ṣe wá ní mùsùlùmí, tó ṣe wá lákírun. Agbára wa kọ́ la fi bára wa nínú Ìsìlámù, bó ṣe wu ọba wa ló ṣẹ̀ṣà rẹ̀ fún wa ni. Ọlọ́run a máa lóore, a máa lọ́lá, a máa lálùbáríkà. Ọlọ́run a bẹ̀ ẹ́, jẹ́ ká kú ní mùmínì òdodo. Lára ọlá tọ́lọ́run bá ṣe fáwa mùsùlùmí náà ni bí ilẹ̀kùn orí kan bá ti ń tì, Ọlọ́run yóò máa ṣí míì. Bí ilẹ̀kùn orí kan bá ti ń tì, yóò máa ṣí míì. Bí àwọn ọjọ́ àlùbáríkà kan bá ti ń lọ, ọjọ́ míì yóò tún máa wá. Nígbà kan à ń sọ̀rọ̀ Ọlọ́run wípé ọlá tí ń bẹ fáwẹ̀, ọlá tí ń bẹ fáwẹ̀. Nígbà àwẹ̀ lọ, àtúnwọ̀nù Shawwal.
A tún bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé owó àwẹ̀ mẹ́fà tí ń bẹnu Ṣàwálì, ọlá tí ń bẹ inú ẹ̀, ọlá tí ń bẹ inú ẹ̀, a tún ṣàlàyé rẹ̀ fún gbogbo wa. Èyí wọn náà tó ń lọ lílọ tó lọ ní sórí wá tán ni orí ọmọ tánú sílámù. Bọ́kàn bá ti ń tilẹ̀kùn lọ́ba mi ó mọ̀ sílẹ̀kùn èmi. Lára ilẹ̀kùn tọ́ba mi ṣí náà ni àsìkò Zulhijja tá a wà yìí, tí ń jẹ́ àsìkò hajj. Zulhijja tí a wà nínú èyí tí ń jẹ́ oṣù léyá. Jàmá, ọlá pọ̀ fóṣù náà. Bá ṣe ń polongo Ramadana tó, ta polongo Ṣàbáni ní ọlá tó, ọlá tí ń bẹ nínú Zulhijja yìí mọ̀ tó ń lágbára. Jàmá mùsùlùmí, Ọlọ́run ò fẹ́ kí mùsùlùmí ó wọ̀ náà o, àfẹni tí iná bá wù láti wọ̀. Nítorí gbogbo nǹkan tí ń pẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo nǹkan tí ń ṣílẹ̀kùn àlìjẹ́nà fún ni, ọba mi ṣílẹ̀kùn ẹ̀ fún wa tó pọ̀. Bọ́kàn bá bọ́ fún ẹ, òun láti lé kan bá. Bọ́kàn bá bọ́, òun láti lé kan bá. Nínú àwọn ọjọ́ ayé tó lágbára tó sì ní ọlá tó lóore tí kò fẹ́ sí àfiwé oore rẹ̀, kò fẹ́ sí àfiwé àwọn oore ọjọ́ míì, òun ni ọlá tí ń bẹ fún anshiru zulhijja, anshiru awail min dhilhijja. Naam, ọlá tí ń bẹ fún mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù zulhijja. Oṣù dáwì, bàbá wọnú alukurani, àrígbọ́ Ọlọ́run bá tọ́ka sóṣù náà. Ọlọ́run bá ń sọ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ó ní a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahman rahim. Ó ní wal fajr wa layalin ashir. Ọlọ́run ní mo ń búra. Bàbá wọnú ìwé mímọ́ tí ń jẹ́ alukurani látòkè délẹ̀, kò sí irọ́ ńbẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí ń bẹ ńbẹ̀ ó nípọn jura wọn lọ. Gbogbo ẹ̀ ló nípọn, ṣùgbọ́n ìnípọn wọn ó gbé pẹ́lí jura wọn lọ. Gbogbo ọ̀rọ̀ tọ́ba mi bá fẹ́ sọ nínú alukur'an, tẹ́ bá rí pé Ọlọ́run bá búra síwájú kó tó sọ̀rọ̀ ni, ìfẹ́ ká mọ pàtàkì tí ń bẹ fọ́rọ̀ nìní. Ẹ wo àwa náà tá a jẹ́ ẹ̀dá, bí a bá ń sọ̀rọ̀, bọ́rọ̀ bá wá ká wa lára, tá a fẹ́ fi ìdí ọ̀rọ̀ ni tá a fẹ́ fi múlẹ̀, tá a fẹ́ kọ́rọ̀ ni kó ní ìwíwo àti pàtàkì létí ẹni à ń wí fún, a ní wallahi tallahi thumma billahi alladhi la ilaha illa huwa, a ní àfọ̀bá wa búra. Bẹ́ẹ̀ náà nígbà Ọlọ́run náà fẹ́ bá wa náà sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún àwọn ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ inú Zulhijja yìí àtàwọn ọ̀rọ̀ míì náà bẹ́ẹ̀ nínú Al-Qur'ani, Ọlọ́run bá búra fún wa. Ó ní wàlfàjìrì, ó ní mo fi àfẹ̀mọ́jú tí ń jẹ́ àlìfájàrí, ó ní mo fi búra. Ó ní walayalin ashir, mo tún fi àwọn ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ tí ń bẹ ní Zulhijja mo fi búra. Nígbà Ọlọ́run fẹ́ yẹn nẹ̀nẹ́, ó ní walayalin ashir, kò ní wá ayyamun ashir, àwa ayyamin ashir, Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ó ní walayalin ashir, ó ní mo fi òru mẹ́wàá àkọ́kọ́. Kí la fẹ́ yọ ń bẹ̀ ni wípé nínú ìṣirò ọjọ́ nínú ìsìláàmù, òru ní síwájú ọ̀sán, òru ní ó síwájú kọ́sàn ó tó tẹ̀lé, káwọn méjèèjì tó máa fi jẹ́ ọjọ́ kan. Ọlọ́run ní mo fi àwọn ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ tí ń bẹnu Zulhijja mo fi búra, gẹ́gẹ́ bí pípọ̀ àwọn àfọ́ òní ìmọ̀ tafsiri bí wọ́n ṣe tú. Èyí jẹ́ ó yé wa wípé ọba mi kò lè fi nǹkan kan búra tí nǹkan ẹni ò bá jẹ́ ohun tó lágbára. A sì kọ́ ẹ̀kọ́ nínú ṣẹ̀ríà Islamiyà. Nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ ni wípé Ọlọ́run ọba wa Ó lè fi àwọn nǹkan tó dá fi búra. Bá a bá fẹ́ búra, ọba tó dá àwọn nǹkan ní la fi búra. Mùsùlùmí kì í fi Kùránì búra. Gbé mo fi Kùránì búra, irọ́ o. O lè sọ pé wà Rabbil Mushaf, mo fi ọba tó ní Kùránì mo fi búra, ó fi rọ́bù sí. Wà Rabbul Kaaba, mo fi ọba tó ní ilé tí ò pé méjì láyé ìní tí ń jẹ́ Kaaba, mo fi ọba tó ní ilé ìní búra. Títí àtàwọn nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run òun ló ṣẹ̀dá ẹ̀, agbára ẹ̀ ló fi dá gbogbo nǹkan tó dá. Ọba wa máa fi àwọn ohun tó ṣẹ̀dá fi búra láti fi pàtàkì agbára rẹ̀ hàn. Nígbà Ọlọ́run ọba mi wá fi ọjọ́ 10 àkọ́kọ́ ní tọ́ba mi fi búra, ń túmọ̀ sí wípé ọjọ́ náà ọjọ́ àlùbáríkà ni, ọjọ́ náà ọjọ́ ńlá ni, àwọn ọjọ́ náà ọjọ́ ọrẹ ni. Nínú àwọn ọjọ́ náà jẹ́mọ́, iṣẹ́ pọ̀ tó jẹ́ iṣẹ́ olóore tó yẹ ká ṣe. Bàbá ọdún Ramadan lágbèjúwe, ìwọ̀n àtàwẹ̀ nìkan lọ́lọ́run gbé síbẹ̀ àti zakatul fitiri. Ṣùgbọ́n tá a bá wọnú àyámul ashurul awaili yìí, àwọn ọjọ́ 10 àkọ́kọ́ yìí, Ọlọ́run kó àwọn iṣẹ́ tó lágbára pọ̀ sínú ẹ̀. Ẹ jẹ́ akọ́kọ́ ká tó máa wá yànnà náà. Nínú àwọn ọjọ́ tó lágbára tọ́ba mi ń kójọ sínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, Ọlọ́run kó àwẹ̀ sínú ẹ̀. Ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí ọjọ́ àwẹ̀ ni, Ọlọ́run kóhun sínú ẹ̀. Ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí ọjọ́ kírun ni, ọjọ́ náfìlà ni. Ọlọ́run gbé ọjọ́ àràfá sínú ẹ̀ láàrin ọjọ́ mẹ́wàá yìí, láàrin ọjọ́ àràfá. Ọlọ́run tún gbé ọjọ́ ọdún sínú ẹ̀ láàrin ọjọ́ mẹ́wàá yìí, láàrin ọjọ́ ọdún. Ọlọ́run tún wá fi ọjọ́ mẹ́ta kan tẹ̀lé, ó fi tì í lẹ́gbẹ̀ẹ́ tí ń jẹ́ àyàmù tashrik. Jàmá mùsùlùmí, nínú ohun tó yẹ ká rán àti ohun tó yẹ ká mójútó nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá àkọ́kọ́ yìí, ó yẹ ká mójútó ìrántí Ọlọ́run. Yukutharu fi hadhihi al-ayyamu min at-tahlili wat-tahmidi wat-takbiri. Nínú àwọn ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ yìí, ó yẹ ká pọ̀ nínú ìrántí Ọlọ́run. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Kò pín sí èrè ìdáwí, ó yẹ ká pọ̀ lẹ́ni tí ó máa ń gbọ́ Ọlọ́run tóbi. Ìgbé la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, AlhamduliLlahi rabbil alamin, adada halkihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. La ilaha illallah, èyíkéyìí tó bá wù wá, èyí yóò wọ́ wà nínú gbogbo àwọn síyàg, gbogbo àwọn gbólóhùn tá fi ń gbọ́lọ́hun tóbi. Ó bá jẹ́ la ilaha illallah Muhammadu Rasulullah, òun nìkan ló bá rọ̀ Ọlọ́hun ni. Inú ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ yìí, ẹ dákun, ẹ jẹ́ ká pọ̀ nínú àzíkìrì. Àsàlátù fànàbì ló bá rọ̀ ẹ́ lọ́rùn ni. Inú ọjọ́ mẹ́wàá yìí, ẹ jẹ́ á kún fásàlátù. Allahumma salli ala Muhammad wa sallim. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidu majid. Gbogbo síyágù àsàlátù, gbogbo ọ̀nà tá ń gbà ṣe àsàlátù, gbogbo ọ̀nà tá ń gbà tọrọ kẹfà nẹ́bì nínú ọjọ́ mẹ́wàá yìí, ẹ jẹ́ á kún fásàlátù, nítorí pé àsàlátù gan fúnra rẹ̀ inú àzíkìrí ló wà. Tán bá ní ká ṣe àzíkìrí, ká bá ní ká ṣe àzíkìrí, àsàlátù gan jẹ́ ọjọ́ kan nínú àzíkìrí.
Àzíkìrí kan ò lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run bá sàlátù ò bá sí nínú ẹ̀. Àsàlátù ní kọ́kọ́rọ́ gbogbo ohun tí ń jẹ́ àsíkìrí, gbogbo ọ̀nà tí yóò gbà dọ́dọ̀ Ọlọ́run, kọ́kọ́rọ́ rẹ̀ àsàlátù ni. Nínú àwọn àdúà tá a máa ṣe lásìkò tá a wà yìí, gbogbo ohun tí ń jẹ́ àdúà, gbogbo ohun tí ń jẹ́ ìṣojú kòkòrò orí sọ́dọ̀ Ọlọ́run, ó mà lọ́gàá. Kí lọ̀gá rẹ̀? Èyí tá nábì Ibrahim ṣe ń jọ kìíní àná gbé Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar, tí òjíṣẹ́ lá Muhammad pa wá láṣẹ rẹ̀ yí pé ká máa wí nígbà tá a bá ń ṣe tàwáàfù, tá a fẹ́ parí tàwáàfù, tánàbí pa wá láṣẹ rẹ̀ ń àdúà ni eléyìí ló jẹ́nu àdúà, nítorí pé gbogbo nǹkan ló kójọ. Igbe Ọlọ́run o, atina fi dunya hasana, jẹ́ káyé mi ó rọ̀ mí lọ́rùn, jẹ́ kí n rẹ́sì ṣe ń bẹ̀, jẹ́ kí n rí gbà ló ń bẹ̀, jẹ́ kí n rásìkò tó dáa ló ń bẹ̀. Gbogbo ohun tí mò ń fẹ́, ọba mi fi lé mi lọ́wọ́. Ìtumọ̀ rẹ̀ nu. Mo fẹ́ kọ́lé láyé, hasana, inú ilé ló wà. Mo fẹ́ ra mọ́tò ni, mo fẹ́ tọ́ ọmọkọ́mọ mi ó yé ni, mo fẹ́ jèrè ọmọ ni, obìnrin fẹ́ lọ lé ọkọ ni, ọkùnrin fẹ́ gbéyàwó ni, mo fẹ́ lọ sí dálẹ̀ ni, mo fẹ́ padà sílé láyọ̀ ni, mo fẹ́ lọ Hajj ni. Gbogbo ohun tí ń jẹ́ oore ayé ìbẹ̀nu hasana. Ó wà ní wafil akhirati hasanatan. Ọlọ́run mọ́ torí ayé bọ̀ ọ̀run mi jẹ́ o, tó bá tún dálì kìyàmọ̀, tí n bá tún dálì kìyàmọ̀, jẹ́ n tún bá bẹ̀ẹ̀rẹ̀ ọlá tí mo lò láyé tí mo tọrọ tó bù mí hun, tí n bá dọ̀run, jẹ́ kọ́lá ọ̀hún náà ó tún pọ̀. Waqina adhaban nar, tí ó bá dálì kìyàmọ̀, gbé mi lékè ìyà náà, mọ́ jẹ́ n wọná. Jàmọ́, àdúrà wo lójú eléyìí lọ? Ẹ dákun, ẹ jẹ́ á kún fàdúà lásìkò táwa yìí, nítorí pé à ń bẹ lásìkò gbígbàdúà. Èkejì nínú iṣẹ́ tó yẹ ká kún fún, ká ṣojú kòkòrò rẹ̀ púpọ̀ nínú ọjọ́ 10 àkọ́kọ́ yìí, òun làwẹ̀ gbígbà. Jàmá, ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, ìrẹ́ tó bá tọ́lọ́ bá bú ẹ lálàáfíà, dákun ṣojú kòkòrò rẹ̀, gbàwẹ̀ púpọ̀ ń bẹ. Jàmá, pípọ̀ nínú ìjọsìn tí ẹ̀dá lè ṣe láyé, ríyáwù mọ́ sábà débẹ̀. Kí là ń pè ní ríyáwù? Alẹ́ àwò kárí mi ìmọ̀ sábà débẹ̀. Ṣùgbọ́n wẹ̀, iṣẹ́ kan làwẹ̀ jẹ́ nínú àwọn ìjọsìn tí kárí mi kì í sábà wọ̀ ọ́. Jàmá, nínú Zulhijjah tá a wà yìí, kún fáwẹ̀, gbàwẹ̀ pípọ̀. Bó bá lálàáfíà, fi mẹ́wẹ̀ẹ̀wá gbàwẹ̀, nítorí pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó ní aláwẹ̀. Nígbà ànábì fẹ́ sọ àdísì yìí, wọ́n lè máa rò wípé Ramadan nìkan lànábì lérò gbàbẹ̀. Ànábì ò dárúkọ Ramadan. Ó ní lìsọ́ọ́yìmí inda faturihi farhatan. Ó nígbà aláwẹ̀ fẹ́ ṣínu, ìdùnnú méjì ni ó máa wà fún: ìdùnnú pé mo gbà wà látàárọ̀, mo fẹ́ ṣínu, àti ìdùnnú pé tí n bá ṣínu yìí, ebi tí mo fi para mi látòórọ̀ yìí, mo ńlá dá ti ń gbà. Jàmá, àwẹ̀ da púpọ̀ débi pé ọba mi, ọba tó ṣẹ̀dá èmi àti ẹ, kò ń jẹ nàná ọlá tí ń bẹ fáwẹ̀ níbi ládàá rẹ̀ wíwo dé. Ọba mi gbé pamọ́, ó tọ́jú ẹ̀ fún wa níjọ́ tá a fi dunnú ìdùnnú kejì tá a fẹ́ dunnú lálkìyàmọ̀. Nítorí pé ọjọ́ 10 yìí, òjíṣẹ́ ńlá Muhammad sọ fún wa wípé kò sí ọjọ́ kan nínú ọjọ́ ayé tí iṣẹ́ eré dá nínú ẹ̀. Kò sí ọjọ́ kan nínú ọjọ́ ilé ayé tí iṣẹ́ eré dá nínú ẹ̀, tí iṣẹ́ eré ńlá dá tó tó àsìkò tá a wà yìí tí ń jẹ́ 10 àkọ́kọ́ nínú Zulhijjah. Ànábì ní ma min ayyamin al-amalu salihu fiha ahabbu ilallahi min hadhihi al-ayyam. Ànábì ní kò síjọ́ kan nínú àwọn ọjọ́ ayé tó ṣe ká ní pé al-amalu salih, iṣẹ́ eré nínú ṣíṣe, Ahabbu ilallahi fiha, tọ́ba mi nífẹ̀ẹ́ sí iṣẹ́ rere nínú ẹ̀ tó ju ọjọ́ 10 àkọ́kọ́ nínú Zulhijja tá a wà yìí. Wọ́n ọmọ ìyá mi, dákun kún fún àwẹ̀ gbígbà nínú oṣù tá a wà yìí, nítorí pé àwẹ̀ gbígbà nínú ẹ̀ jàmọ́ oore ńlá ni o. Ta ló fi hàn ọ́ pé Ramadan rẹ tó gbà pé ọba mi tẹ́wọ́ gbà? Ta ń fi hàn ọ́ wípé sítú ṣàwálì rẹ o tí ìdáràn tí yóò ba kíní ìnìjẹ́, tí ó ba Ramadan àti sítú ṣàwálì jẹ́? Ta ń fi hàn ọ́ bẹ́ẹ̀? Ó mọ̀, nítorí pé nínú òkùnkùn láwa. Bọ́ba mi gbà á bí ó gbà á, ó ní ká ṣe àti ṣe náà. Ǹjẹ́ ó tẹ́wọ́ gbà á? Tó bá tẹ́wọ́ gbà lẹ́yìn ìgbà tó tẹ́wọ́ gbà, ṣáà tí ìdáràn tí ó tún bá ṣe wa jẹ́ àmọ́, nítorí pé àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ táwa á máa fojú ré náà, táwa máa fojú kékeré wò ó, tó ṣe ká ní pé tàṣàbù náà wú hayyinan wa huwa inda Allahu azim. A máa fojú kékeré wò ó pé kí lélẹ́yìn, ẹ̀ṣẹ̀ ní kéré. A máa fojú wo àwọn nǹkan míì, a máa fojú kékeré wo àwọn nǹkan míì tó sì ṣe ká ní pé lọ́dọ̀ ọba wa nǹkan ńlá ni. Ìdí nìní àmọ́ bí iṣẹ́ wa bàjẹ́ bí ó bàjẹ́, lópin gbàtà ànímọ̀ rẹ̀ gbó bàjẹ́ àbí ó bàjẹ́, tá bá ti parí kan bí èmi ìbá tún yọ, á tún máa ṣe. Àwẹ̀ gbígbà nínú Zulhijja yìí, nínú 10 àkọ́kọ́ yìí, jàmọ́ ń bẹnu iṣẹ́ tó yẹ ká mójútó púpọ̀, tó yẹ ká mójútó púpọ̀. Ọlọ́run kó tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Àwẹ̀ ń bẹnu àwọn iṣẹ́ ta fi ń kanlẹ̀kùn Ọlọ́run, ibi Ọlọ́run ń béèrè nǹkan báyìí, Ọlọ́run ń béèrè nǹkan báyìí. Àwẹ̀ ń bẹnu iṣẹ́ ta fi ń béèrè nǹkan tọ́ba mi sì ń yọ̀dá rẹ̀. Ìwọ ọmọ ìyá mi, àwẹ̀ bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà láwọn tá a délé ayé bá, láwọn sálàfù sọ́ọ́lì, wọ́n fẹ́ràn rẹ̀ púpọ̀. Ẹ̀rí gbòjúsẹ́lá Muhammad ó sọ fún wa lẹ́yìn Ramadana, ó ní ẹni báwù kó máa gbàwẹ̀ lẹ́ndí ṣèdí. Ànábì àti máa gbà á, ànábì a máa gbà á yamul ithnain wa yamul khamis. Nígbà wọn béèrè lọ́wọ́ ànábì kí ló dé, ó ní ọjọ́ àti ní ìní ọjọ́ ọmọdáyé nù, mò ń fi ìhùn náà súnmọ́ Ọlọ́run, wípé ó tẹ̀ ṣe, ó ṣẹ̀ṣà mi, ó ṣe mí lé ní ẹ̀ṣà. Ọjọ́ àlàmísì ńkọ́? Ó lọ́jọ́ àlàmísì ni wọ́n kó ṣẹ́ ọmọ Ádámọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run. Yóò sì wù mí nígbà wọn kó ṣẹ́ mi lọ́dọ̀ ọba mi kó bá mi láláàwẹ̀. Àwẹ̀ lágbára púpọ̀. Bákan náà, Aṣúra tásán, àwẹ̀ làwọn náà. Bí yóò bá ní ń tàwẹ̀ ní ṣe nínú ayé ẹ̀dá, Ọlọ́run kì í bá ànábì ìbá ti ṣàlàyé àwọn àwẹ̀ tó pọ̀ fún wa. Tàbá wa kò mbẹ̀, ìwọ ọmọ ìyá mi, nínú àwẹ̀ tí ń bẹnu súnà tí apá kan àwọn sọ̀hábà máa ń gbà, òun ni sọ́ọ̀mù Daud, òun làwẹ̀ ànábì Daud. Báwo làwẹ̀ ànábì Daud? Ànábì Daud a máa gbàwẹ̀ níjọ́ kan, tó bá gbàwẹ̀ lénìí, tó bá dọ̀la yóò ṣinú, yóò tún gbàwẹ̀ lọ́túnla, yóò ṣinú níjọ́ mẹ́rin. A máa fi jọ́ kan gbàwẹ̀, a máa fi jọ́ kan sinmi ní gbogbo ọjọ́ ayé ẹ̀ bí ṣe ń gbà á nu. Arínú àwọn àgbàlagbà táwọn náà délé ayé bá tí wọ́n máa ń gbarú àwẹ̀ ẹni. Arí àwọn tó mọ́ súnmọ́ lọ́hùn pẹ̀láwẹ̀. Wíwọ̀ náà ò bá wá lágbára tó àwọn ẹni àná òun, ọjọ́ 10 péré, 10 kéré. Ẹ jẹ́ á fi ọjọ́ 10 yìí gbàwẹ̀, nítorí pé àwẹ̀ gbígbà a máa ń gba nǹkan tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba Allah. Ìwọ bàbá, má dàgbà, jíyàwó rẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń jí inú Ramadan, jí ọmọ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń jí wọn nínú Ramadan, wípé o à ń bẹ lásìkò Zulhijja, à ń bẹ níbi 10 àkọ́kọ́ nínú Zulhijja. Bákan náà, nínú àwọn iṣẹ́ ọlọ́lá, iṣẹ́ àlùbáríkà tó yẹ ká pọ̀ fún nínú 10 àkọ́kọ́ yìí, òun ni asọ́dakọ̀ wàsílátù raham. Asọ́dakọ̀ Wasilatu rahim, òun ni ká máa tọrẹ àánú, ká máa ṣàánú àwọn èèyàn nínú mẹ́wàá àkọ́kọ́ yìí. Ìwọ ọmọ ìyá mi, yóò dá kó pọ̀ níbi sàárà ṣíṣe. Jàmá, ibi àwa mùsùlùmí níbi ìran yóò bá ti ṣubú nù níbi ìtọrẹ àánú. Jàmá, mùsùlùmí ò mọ ọlá tí ń bẹ níbi sàárà ṣíṣe. Mo fi ọba tó ní mí búra fún ọ, ìwọ ọmọ ìyá mi tó ń gbọ́ mi tó ń wò mí. Mo pè é ṣàkíyèsí wípé lára iṣẹ́ tí ń yọ ní kóònù ogun, òun ni sàárà ṣíṣe o. Nínú àwọn ọjọ́ tó yẹ kó pọ̀ ní sàárà ṣíṣe, òun ni ọjọ́ tá a wà nínú èyí, mẹ́wàá àkọ́kọ́ nínú Zulhijjah. Dákun ṣe sàárà. Kí là ń pè ní sàárà? Òun ni ìtọrẹ àánú. Ìwọ kan, ọba mi bù ọ́ láṣìírí, ó lágbára láti pẹran bíi 10, agbára rẹ ó rẹran bíi 20 àbọ́gbọ̀n. Kàkà tó fi kó sójúde rẹ nílé rẹ tó mọ̀ fi ṣe fáàrí, tí fáàrí ni tí ó sì bẹ̀ẹ́ lẹ́sìn jẹ́, dákun fáwọn tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ́ rẹ tí wọn ò lágbára láti pẹran. Ẹlòmíín láṣọ ńlé tí ò lè wọ̀ tán láàrin ọdún 10, tí bá ń fi ojoojúmọ́ wọṣọ fọdún 10, wíwọ̀ ó lè má kan aṣọ míì, ó sì kó sílé. Bó ṣe kó sílé ni yóò bù, bó ṣe kó sílé ni yóò padà bàjẹ́. Tó bá bàjẹ́, kí láǹfààní tó fẹ́ rí ń bẹ̀? Wọ́n bèèrè lọ́wọ́ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam wípé kí ni owó rẹ tó jẹ́ tiẹ̀? Anábì ṣàlàyé fún wọn, ó lè tó jẹ́ tiẹ̀ nú owó náà lè yí tó jẹ́ tó wọnú rẹ, owó rẹ nu, àtàṣọ tó lò tó lò títí tó gbó, owó rẹ nu. Aṣọ ló wá kó sílé ló pọ̀ yìí, jẹ́ kán báyìí ló kó gbó, kọ́lọ́n ba lè kà á mọ́ owó rẹ. Bẹ́ẹ̀ lómi bá ti fọrùn kan aṣọ lẹ́ẹ̀kan, ó lè má kàn án lọ́rùn mọ́ fọ́dún 10, fọ́dún 8. Àwọn nǹkan sì ń loṣọ ṣíṣá. Ìwọ ọmọ ìyá mi, àsìkò tá a wà yìí, kó aṣọ rẹ bóde. À ń bẹ lásìkò sàárà o, à ń bẹ lásìkò ìtọrẹ àánú, à ń bẹ lásìkò tá a máa dẹ́ nípa àwọn èèyàn níbi à ń ṣe wọ́n lóore. Jàmá, sàárà lọ́lá púpọ̀ o. Àwa tá a jẹ́ ọmọ kéékèèké nínú kéwì, níjọ́ èmi ti ń kéwú, èmi ò rí bì kan, mi ìráyà kan, mi ìrádìsì kan, mi sì rọ́rọ̀ àwọn àáfàá kan tí wọ́n ti ṣàlàyé fún wa ọlá tí ń bẹ fágbà sàárà. Ṣùgbọ́n gbogbo ọlá láyé, ẹni tí ń tọrọ àánú Ọlọ́run bá fún lọ́lá. Oore ń bẹ, ọlá ń bẹ fún ìtọrẹ àánú. Dákun ọmọ ìyá mi, àsìkò ìtọrẹ àánú láwa yìí, kì í ṣe inú àwẹ̀ nìkan. Kó aṣọ rẹ bóde fi tọrẹ àánú, kówó rẹ bóde fi tọrẹ àánú, ẹran rẹ tó rà tó pọ̀ ni fún àwọn ẹlòmíì náà kí wọ́n lọ ṣọdún lé wọn, kí wọ́n lọ pẹran lé wọn. Ọba mi yóò ṣe ní àtẹ́wọ́gbà fún wa. Ẹ láàrin ìṣẹ́jú àyá nísìnyí, a tún máa tẹ̀síwájú nípa àwọn ọlá tí ń bẹ fún ọjọ́ 10 àkọ́kọ́ náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye Nípa súnà, ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa sunna. Asalaamu.
Gẹ́gẹ́ bí àlàyé tá ń bá bọ̀ nípa ọlá tí ń bẹ fún mẹ́wàá àkọ́kọ́ nínú Zulhijjah yìí, a ń ṣàlàyé nípa ọlá tí ń bẹ fún sàárà. Jàmá, oore pọ̀ níbi sàárà púpọ̀. Ọmọ ìyá mi, nínú mẹ́wàá àkọ́kọ́ yìí, jẹ́ kí sàárà rẹ, ìtọrẹ àánú rẹ jẹ́ ó pọ̀. Nínú àwọn iṣẹ́ tó yẹ ká ṣe nínú mẹ́wàá àkọ́kọ́ yìí náà, òun ni gbogbo ẹni tẹ́bí rẹ̀ bá ń bàjẹ́, ẹ dákun, nínú iṣẹ́ tó yẹ ká ṣe, ká pọ̀ láti tún àárín ẹbí ṣe. Bíjà bá ń bẹ láàrin ìwọ àtàbúrò rẹ, ìyá àtẹ̀gbọ́n rẹ, gbélẹ̀, sọ Ṣètánì kalẹ̀, jẹ́ Kẹ́mí rẹ̀ ó rọ̀. Má gba Ṣètánì láyè nínú ẹ̀mí rẹ. Gbogbo ohun tẹ́ bá jọ ń fà, fílẹ̀ fọ́lọ́hun, nítorí oṣù tá a wà yìí, nítorí àwọn ọjọ́ tá a wà yìí, ọjọ́ àlùbáríkà púpọ̀ ni. Bákan náà, nínú àwọn iṣẹ́ tó yẹ ká ṣe ní mẹ́wàá àkọ́kọ́ yìí, òun ni kìráàtul Qur'an. Ọlá yìí ó wà fáwọn tó kéwú nìkan, àtẹ̀níbà tún jowú wọn. Inú ọlá tí ń bẹ àbí iṣẹ́ tí ń bẹ láàrin ọjọ́ mẹ́wàá yìí tó yẹ ká pọ̀ nínú iṣẹ́ náà, òun ni kìráàtul Qur'an, òun lálù Qur'ani kíkà. Ẹ dákun, gbogbo ìrẹ́tọ́ Ọlọ́run bá ní kó orílẹ̀ kéwú lọ, kò sì rí kéwú mú wálé, nítorí pé kì í ṣe gbogbo ẹni bá lọ lé kéwú náà ní mo rí kéwú mú wálé. Ẹlòmíì lọ lé kéwú, ẹjọ́ ló mú bọ̀. Ẹlòmíì lọ lé kéwú, ìjà ló mú bọ̀. Ẹlòmíì lọ lé kéwú, kéwú lè sá, kéwú lè wálé, kéwú àmà lẹ́lòmíì. Ṣùgbọ́n ìrẹ́tọ́lá bá ní kó ilé kéwú lọ, kò sì rí kéwú mú bọ̀, ẹ̀ ó jọlá kéwú ní àwọn ọjọ́ mẹ́wàá tá a wà yìí. Ẹ jẹ́ ká pọ̀ nínú kìráàtul Qur'an láàrin ọjọ́ mẹ́wàá. In kunta qari'an wa in kunta munadhama, tó bá jẹ́ tí ń ka kéwú, tó ń ka Kùránì, tó sì jẹ́ ní tó fètò sí, ọjọ́ mẹ́wàá pọ̀ láti parí Kùránì gan. Àwọn tí wọ́n máa ń kà, bí wọ́n bá bẹ̀rẹ̀ rẹ̀ nídàájí, tí ó bá fi di ìṣáyì, wọ́n parí ẹ̀. Ẹlòmíì wọ́n a máa parí ẹ̀ níjọ́ 2, ẹlòmíì níjọ́ 3, ẹlòmíì níjọ́ 5, ẹlòmíì níjọ́ 7, ẹlòmíì níjọ́ 9, ẹlòmíì níjọ́ 11. Ṣùgbọ́n ọjọ́ mẹ́wàá tí ń bẹ ńlẹ̀ fún wa yìí, dákun, ṣojú kòkòrò rẹ̀. Ìrẹ́ tó bá mọ Kùránì yìí kà, kó kà á kó yanjú, kó parí Kùránì. Ẹnìkan ò ní gba aládẹ́, ìwọ náà ló ní nǹkan rẹ̀. Ìrẹ́ bàbá tó mọ kéwú, ìrẹ́ ìyá tó lè ka Kùránì, pa àwọn ọmọ rẹ̀ láṣẹ, jẹ wọ́n nípa yìí pé kí wọ́n jókòó ìgbénú ilé yìí, mo rán yín lọ lé kéwú, kẹ́ ẹ̀ lọ kéwú ni. Nígbà èmi ò rí ké, ẹ̀yin sì rí ké, ẹ jókòó, kí wọ́n náà jókòó tí wọ́n gbé máa ń ká ké máa ń fetí mi gbọ́. Ọlámọ̀ ni, nítorí pé gbogbo ilé tó bá ti ń ka Kùránì, àwọn mọ̀lẹ́kà aláàánú wọn máa sọ̀kalẹ̀ síbẹ̀. Ẹni bá ń ka Kùránì, ìfọ̀kànbalẹ̀ Látọ̀dọ̀ Ọlọ́run wá yóò máa sọ̀kalẹ̀ sáyè tí wọ́n bá ti ń ka Quran. Ìwọ bàbá àti ìyá, pamọ́ rẹ láṣẹ kí wọ́n máa ka Quran, pàtàkì jùlọ ní àwọn ọjọ́ 10 tá a wà yìí. Ó dá ẹni tí ò lọ́mọ tó mọ kí ó kó àbáwọn ọmọ rẹ̀ wà ń kéékèèké, wọn ò tí ì lè dá Kùránì kà. Bí wọn náà ò bá lè kà á, tọ́mọ rẹ̀ ò bá lè kà á, ayé tá a wà yìí, ayé tọ́lọ́mọ bá ti ṣe rí rọrùn fún wa tó pọ̀ ni. Lérí ẹ̀rọ péńpé tá à ń gbé káàní tá a mọ̀ sí handset portable, Kùránì bẹ́ẹ̀ mọ́ lù ú. Inú mọ́tò ló wà ní, máa ń gbọ́ Kùránì. Ó ń bẹ ní sọ̀rọ̀ ní, máa ń gbọ́ Kùránì. Ó ń bẹ nínú yàrá rẹ ní, ọ̀dẹ rẹ ní, gbogbo bí ó bá wà, máa gbọ́ Kùránì. Pàtàkì jùlọ lásìkò tá a wà yìí, nínú 10 àkọ́kọ́ yìí, gbogbo iṣẹ́ eré Ọlọ́run ọba máa fi àdìpèlé àdìpèlé oore ni máa fi san. Jàmá, ẹ̀rí pé mo sọ níbẹ̀rẹ̀ wípé kò wọ́ Ọlọ́run kẹ́nìkan ó wọ náà o, àfẹni tí náà bá wù láti wọ̀. Nítorí gbogbo nǹkan tí ń pẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo nǹkan tí ń múni lékúnú ọlá, ọba mi ó kó fún wa lákòólé. Bọ́kàn bá bọ́, ó sì rí kan mú. Bọ́kàn bá bọ́, ó sì rí kan mú. Ẹ jẹ́ á pọ̀ nínú Kùránì kíkà lásìkò tá a wà yìí, lára ọlá tí ń bẹ fún ọjọ́ 10 àkọ́kọ́ náà nù. Nínú àwọn ọlá àtòore tó yẹ ká má fi ilẹ̀ kó lọ lára wa kọjọ́ 10 náà ó tó tán náà ni al-muhafazatu ala salawati wan nawafil. Ẹ jẹ́ ká pọ̀ lẹ́ni tí ó mọ̀ kírun àti kírun tẹ́lẹ̀, ìrun wákàtí 5 wa lásìkò yìí, ẹ jẹ́ á mójútó, ẹ wá jẹ́ ká pọ̀ ní náfìlà. Kò sásìkò tí ìrun òjò ọ̀rọ̀ yàn, ṣùgbọ́n àsìkò tá a wà yìí, ẹ jẹ́ á tún ṣojú kòkòrò náfìlà púpọ̀. Ẹ jẹ́ á ṣojú kòkòrò náfìlà púpọ̀, pàtàkì jùlọ náfìlà tá a máa ń yàn lálìfájàrí, ká jẹ́ kí náfìlà wọn ó pọ̀ lálìfájàrí, ká sì má fi wítírì ńlẹ̀. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, anábì kì í fi àlìwítírì ńlẹ̀ la fi sáfàrí wala fi hadar. Anábì kì í fi wítírì ńlẹ̀, ń bẹ ńlẹ̀ ni àbí ń bẹ lájò, kì í fi ńlẹ̀. Wa fi hadha alwaqti akid. Àsìkò tá a wà yìí, ó tún kápá fún wa láti máa tọ́jú òun, láti máa pọ̀ nínú náfìlà púpọ̀. Ọjọ́ 10 tá a wà yìí, nínú àwọn ọjọ́ tí ń bẹ nínú ẹ̀, nínú ọjọ́ 10 yìí, nínú ẹ̀ láti rí ọjọ́ Àràfá. Jàmá, inú ọjọ́ 10 yìí láti rí ọjọ́ Àràfá. Ariwo ọjọ́ 10 tá à ń pa fúnra wa yìí yóò máa wá rí bákan lójú ẹlòmíì pé àá tó bá sì dínú àwẹ̀ lásìkò ilẹ̀ láti lè kájírì, àwọn àfáà wọ́n á sì mọ polongo pé àwọn òru yìí òru ọlọ́lá ni ó, ó dà gẹ́gẹ́ bí ẹgbẹ̀rún oṣù ni ó. Jẹ́ ká yẹ̀nà náà, jẹ́ ká fọ́ sí wẹ́wẹ́ kó bá lè yí ọ. La ta'arud baynahuma aw bayna ayyami ashir zilhijja wa layali Ramadan. Jẹ́ ká ṣàlàyé kó bá lè yí ọ. Ọlá tá ń pariwo fún 10 yìí pẹ̀lú 10 kẹyìn Ramadana, 10 kẹyìn Ramadana àti 10 àkọ́kọ́ Zulhijja, kí ni ìyàtọ̀ tí ń bẹ nú ẹ̀? Ìyàtọ̀ tí ń bẹ ń bẹ ni wípé 10 kẹyìn Ramadana, ọlá abẹ ọlá òru ni. Ó rí pé adíkají lóru, òru ní agbára 10 kẹyìn Ramadana, ọ̀sán ní agbára 10 àkọ́kọ́ Zulhijja. Ẹ̀rí.
Pé tá a bá ń ṣàlàyé mẹ́wàá ìkẹyìn nínú Ramadana, a máa sọ fún wa wípé òru kan bẹ́ńbẹ́, òru ni ó lọ́lá ju 1000 oṣù lọ. Lóhùn tá a mọ̀ sí Laylatul Qadri, tani inna anzalnahu fi Laylatul Qadri wa ma adraka ma Laylatul Qadri. Laylatul Qadri khayrun min alfi shahrin tanazzalul malaikatu warruhu fiha bi'idhni rabbihim min kulli amr salamun hiya hatta matla'il fajr. Igbe òru kan bẹ, òru ni ẹni bá ṣe kòńgẹ́, ọlá tí ń bẹ ń bẹ ó ju ọlá 1000 oṣù lọ. Àwọn màláíkà wọn ó sì sọ̀kalẹ̀ lóru náà, wàrúhù fíhá, ọ̀gá wọn náà máa tẹ̀lé wọn wá, tí ń jẹ́ tani, tí ń jẹ́ màláíkà Jibril. Òru ni. Ṣùgbọ́n mẹ́wàá àkọ́kọ́ inú Zulhijja yìí, ọlá tí máa ń sọ̀kalẹ̀ ń bẹ, ọlá ọ̀sán ni. Ẹ fi rí pé mò ń wí látẹ̀kan wípé Ọlọ́run ò fẹ́ kẹ́nìkan wọná àfẹni tí iná bá wù láti wọ̀. Ìwọ tí òru mẹ́wàá àkọ́kọ́, òru mẹ́wàá àkẹyìn tó bá bọ́ fún ọ nínú Ramadan, ọ̀sán mẹ́wàá àkọ́kọ́ mọ́jọ bọ́ fún ẹ nínú Zulhijja. Ẹlòmíì ò lè dìde lóru o, àfàìrókùnkùn ẹ̀ láìsùn, kò sí ohun tẹ́ ṣe kò lè dìde. Ẹlòmíì adìẹ ni gbókùn báyìí dé tó kùnkùn sú, ó fẹ́ sùn nù. Ẹlòmíì sì ní ó lè má sùn bẹ́ẹ̀ dọ̀la tí ó máa ṣàìsùn. Ọba tó dẹ́ni ó lè ṣàìsùn, ọba náà ló dẹ́ni tí ó lè ṣàìsùn. Àwọn méjèèjì wọn jẹ́ ń jẹ́ ẹrú ọba kan náà. Bọ́lá bá kó gbogbo ọlá sóru nìkan, àwọn tí wọ́n lágbára òru kọ́ tó ọ̀sán nìkan ni agbára tí wọ́n mọ, ṣáwọn ṣayé wá ni. Ọlọ́run bá sì pera rẹ̀ wípé òun gangan ni àlẹ́hàndí, lòun gangan ni dédé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, nígbà mo fún àwọn tí wọ́n lágbára òru ní tiwọn, ẹ jẹ́ ń fún àwọn tó lọ̀sán náà. Nínú mẹ́wàá àkọ́kọ́ Zulhijja yìí, ọ̀sán bẹ́ẹ̀ náà ni gbígbàdúrà pọ̀ sí òru bẹ̀ lọ tí ó fi wáyé ọ. Nínú mẹ́wàá yìí náà ni yawmu Arafa, ọjọ́ Àràfá, inú mẹ́wàá àkọ́kọ́ yìí náà ló wà. Jàmá, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa, ó ní kò sí ọjọ́ kan tóòrùn tí máa ń yọ sórílẹ̀ ayé yìí tó ní àlùbáríkà tó tó ọjọ́ Àràfá. Ẹgbẹ́ o, ọ̀rọ̀ ọ̀sán lànàbí ń sọ bí o, ọ̀rọ̀ ànábì yìí kò tako ọ̀rọ̀ Ọlọ́run fúnlẹ̀ láti lọ́kàjẹ́ yìí o. Ó ní kò sí ọjọ́ kan nínú ọjọ́ ayé tóòrùn a máa yọ sérílẹ̀ tó ní ọlá tó lóore tó tó ọjọ́ Àràfá. Nítorí pé ànábì náà ṣàlàyé fún wa wípé òru Ọlọ́run a máa wá sánmà àkọ́kọ́ nígbàtí a bá bọ́ sí ìpín kẹta nínú òru láwọn ọjọ́ yòókù. Ṣùgbọ́n ọjọ́ Àràfá, nínú gbogbo ọjọ́ ayé, Ọlọ́run kì í wá sí sánmà àkọ́kọ́ lọ́sàn-án rí, ọjọ́ Àràfá nìkan ni. Yọ́mù Àràfá, Ọlọ́run yóò wá sí sánmà ayé lọ́sàn. Yọ́mù Àràfá ìbẹ̀nu ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ Zulhijja yìí. Tọ́lọ́run bá bá dé sí sánmà ayé, yóò máa wo gbogbo àwọn ẹrú tó ń bẹ láràfá pé áá, àwọn ọlọ́lá rèé, àwọn onípò rèé, àwọn gbajúmọ̀ rèé, àwọn ọmọ fúnnímọ̀ rèé, àwọn ọmọ fúnlówó rèé. Tòun ti bẹ́ẹ̀, wọ́n rẹra wọn lẹ̀ fọ́lọ́hun, wọ́n yẹpẹrẹ ara wọn, wọ́n fẹ̀mí wọn balẹ̀, wọ́n fa ara wọn balẹ̀, wọ́n fa ara wọn gbólẹ̀, wọ́n sì fẹ̀mí wọn gbólẹ̀ fún tání? Fẹ̀mí Ọlọ́run. Ọlọ́mọ ní ẹ̀yin màlàíkà, ẹ wo, ẹ wo àwọn ẹrú mi, ẹ wo àrà tí mo dá, ẹ wo iṣẹ́ mi tí mo ṣe tó yẹ mí. Àwọn màlàíkà máa fi wá gbọ́, a máa wá kí Ọlọ́run lára wa pé Ọlọ́run ọmọ kú iṣẹ́. Àwọn eléyìí wọ́n tán sí ẹ lọ́dọ̀ báwọn kan ṣe ń ṣe rí ibú, eléyìí làwọn eléyìí. Ọlọ́run máa ń wá sí sámà ayé lọ́sàn-án ọjọ́ kan ṣo Nínú ayé tọ́lọ́run máa wọ́n sí sánmà ayé lọ́sàn-án náà ní ọjọ́ Àràfá. Ọjọ́ Àràfá yìí sì ń bẹ nínú ọjọ́ wo? Ń bẹ nínú mẹ́wàá àkọ́kọ́ Zulhijjah. Jàmá, ọjọ́ Àràfá, gbogbo àwa tá a bá sí láràfá, ẹ jẹ́ á kún fún ibẹ̀ lọ́hùn o. Àwọn tí ń bẹ ń bẹ, wọ́n máa, àwọn náà wọ́n máa ṣe azikar ìpè la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Wọ́n mọ̀ pé bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé bẹ́ẹ̀. Àwa náà tá wà lé, àwa náà á máa bẹnu àwẹ̀, á máa ṣe azikaru wa, á máa gbọ́lọ́hun tóbi, á máa tọrọ àforíjì, á máa ṣe tí ń jẹ́ sìgìfàrù, á máa ṣe tahmidi tí ń jẹ́ alhamdulilayi, á máa ṣe àsàlátù tó pọ̀. Nínú ọjọ́ mẹ́wàá yìí náà láti rí yawmun nahar, ọjọ́ ìdúnran fọ́lọ́hun, ọjọ́ ìpẹran fọ́lọ́hun. Nínú ọjọ́ mẹ́wàá yìí láti rí ọlá tí ń bẹ fọ́jọ́ ìpẹran. Inú ọjọ́ mẹ́wàá yìí láti rí ọjọ́ ìjẹran. Àwọn àfá wọn mọ yànnà náà fún wa nígbà wọ́n bá ti yá lérí ẹ̀, báwo la ti ń pa ń gbà, ọ̀nà òlà ń gbà pa. Èmi ìfẹ́ wọ̀bẹ̀, ṣùgbọ́n láti fi ọlá tí ń bẹ fún ọjọ́ mẹ́wàá yìí hàn, nínú ọjọ́ mẹ́wàá yìí náà láti rí yawmun nahar, ọjọ́ ìpẹran. Kódà bọ́jọ́ mẹ́wàá yìí bá tún tán, ọjọ́ mẹ́ta tí ó tún tẹ̀lé tá a mọ̀ ní ayamu tashirik, ọjọ́ ìsá ẹran. Nítorí pé bàbá pẹran, wọn a máa sá ẹran. Láyé àtijọ́, gbogbo irinṣẹ́ tá a fi ń bo ẹran nísìnyí, tá a máa fi ń dín, tá a sì gbé sínú àwọn máṣíìnì ìgbàlódé tí ó gbẹ, tí yóò fa gbogbo epo ní kò sí tẹ́lẹ̀. Ayé àtijọ́, oòrùn náà fi ń gbẹ ẹran. Tí ọjọ́ mẹ́wàá yìí bá tán, ọjọ́ tí ó tún tẹ̀lé, tí ó tẹ̀lé, ọjọ́ àlùbáríkà tún ni. Jàmá, gbogbo ohun tá a kà yìí, ó mọ̀ tó fún ẹni bá fẹ́ jowó rẹ̀. Nínú ẹ̀, ká pọ̀ nírun, ká pọ̀ ní náfìlà. Nínú ọjọ́ mẹ́wàá náà, ká pọ̀ fàdúà. Nínú ọjọ́ mẹ́wàá náà, ká pọ̀ fún sàárà. Ẹ jẹ́ á pọ̀ fún sàárà gẹ́gẹ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan. Jàmá, gbogbo ẹni bá lówó tí ò bá níyì, ahun ni. Tẹ́bá ẹnìkan tó lówó tí ò gbayì, ahun ni. Kò síran náwó náwó tí kì í gbayì. Bólówó bá ń bọ̀, tó bá gbé báàgì dání tí ń jẹ́ sack, àwọn èèyàn wọ́n mọ̀ kọlulẹ̀ láti lọ gbà lọ́wọ́ ẹ̀, nítorí pé kí ni? Tọrẹtọrẹ ní ìran tọrẹtọrẹ kì í kábùkù. Ìran tọrẹtọrẹ a máa gbayì ní. Nínú oṣù yìí, nínú àwọn ọjọ́ yìí, ọjọ́ mẹ́wàá yìí, ẹ jẹ́ á kún fún ìtọrẹ àánú o. Ẹ jẹ́ á kún fún inú omijé kó lójú àwọn èèyàn. Ẹ jẹ́ á kún fún ìdìkálù surur ila kulubil muhtajin wal fuqara wal masakin. Ẹ jẹ́ á pọ̀ nínú ìtì àdùn wọ nínú ẹ̀mí àwọn èèyàn, ká ti àdùn bọ̀ wọ́n lẹ́mìí. Ọ̀nà wo là ń gbà ti àdùn bọ̀ ní lẹ́mìí? Á fúnni nínú tẹ́mi ń fẹ́ ni. Tá a bá fẹ́mi nínú tẹ́mi ń jẹ, inú ẹ̀mí ni yóò dùn. Ẹ dákun, wọ ọmọ ìyá mi, ǹjẹ́ o bá kú, owó rẹ ìwọ kọ́ ló ní o. Àánú àwọn kan máa ṣe mí pé, lágbájá mílíọ̀dẹ́ ni, lágbájá tí mílíọ̀nẹ́ ni. Kò mọ̀ wípé gbogbo owó tóun kó jọ ni òun kọ́ lòun ní, òun kọ́ ló ní. Yóò sì tún ṣèṣirò iṣẹ́ lérí ẹ̀. Ṣe bá àwọn nǹkan ni wọ́n kówó lẹ̀ ní Sunna TV yìí fi ń ṣe, làwọn èèyàn fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni wọ́n kó lẹ̀? Kí ló ná? Owó tó kó sílé, ó ṣèṣirò iṣẹ́ rẹ̀, àwọn kan ní ó sì gbádùn rẹ̀. Ọ̀nà olóògbà rí, ọ̀nà olóògbà náà, ó ṣèṣirò iṣẹ́ rẹ̀. Ẹni bá jogún owó haramu, kò sí ohun tó kàn pẹ̀lú bí owó ní ti wá. Yóò máa jẹ́ haramu, Fẹ́ni ó gbọ̀nà haramu wa, ẹni bá jogún ẹ̀ yóò jogún rẹ̀ halalan, yarithuhu halalan, yóò jogún rẹ̀ ní halali ni. Àwọn àwádìí bí ó ti rí, a sì tọrọ kó jẹ́ bí ó da, ṣùgbọ́n ná fáwọn aláìní, ná fáwọn tí wọn ò rí kan ṣe gan. Nínú oṣù yìí ẹ jẹ́ á pọ̀ ní sàárà, nínú oṣù yìí ẹ jẹ́ á pọ̀ ní àdúà, nínú oṣù yìí ẹ jẹ́ á pọ̀ láàwẹ̀. Ìwọ tá àlàáfíà rẹ ò bá gbàwẹ̀, ẹ alájì, àlàáfíà mi ò lè gbàwẹ̀. Àwọn tí ń gbàwẹ̀ mọ́ fún oníṣìnú, mọ́ fún onísàárì, kó ráyè gbànú ládàáwẹ̀. Ò fẹ́ gbànú ládàá wọn, nítorí pé ọba tí ń fún wa ní ládàá ni ó pọ̀ lọ́wọ́ ẹ, ẹnìkan ò lè gbá tẹnìkan. Ẹgbẹ́ ẹ jẹ́ ká ṣí aláwẹ̀ lẹ́nu kábà lè gbànú ládàá ẹ̀. Ẹ jẹ́ á ṣínú fáláwẹ̀, ẹ jẹ́ fáláwẹ̀ ní sàárì jẹ, káwa náà ká lè gbà ládàáwẹ̀. Àfẹ́ gbanú ládàá ẹni tọ̀hún ni, nítorí pé ọba tí ń bù wá ládàá wọ́n pọ̀ ń bẹ̀. Bákan náà tí mo jẹ́ ìrántí lórí gbogbo ohun tá a sọ, ẹ jẹ́ á pọ̀ níbi Kùránì kíkà. Tó bá dọjọ́ Àràfá, àwọn tí ń bẹ níbẹ̀ ẹ jẹ́ á ṣàdúrà fún wọn, káwa náà sì gbàwẹ̀. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, ní gbogbo bí o ti ń wò wá, tó ti ń gbọ́ wá níléeṣẹ́ Sunna TV yìí, iléeṣẹ́ yìí wọ́n dálẹ̀ láti jẹ́ wípé àǹfààní ẹ̀sìn kó mọ fọ́nká. Gbogbo bí a bá wà ká mọ gbọ́rọ̀ Ọlọ́run, gbogbo bí ọba wà ká mọ jàǹfààní. Èyí ìdáwí jẹ́ ó wúlò fún ẹ o, jẹ́ ó wúlò fún ẹ. Ọjọ́ 10 náà a ti bẹ̀rẹ̀ báyìí, Ọlọ́run jẹ́ ká parí ẹ̀ pẹ̀láyọ̀. Gbogbo ìjọsìn tá a kà yìí, sàárà ṣíṣe ni, àwẹ̀ gbígbà ni, kùránì kíkà ni, àsíkìrí ṣíṣe ni, oore ìtún ẹbí ṣe, ìsọ ẹbí pọ̀ ni. Gbogbo oore tá a kà nínú èyí ká ṣe kò mọ̀ tó, kò mọ̀ tó kọ́ba mi ó gbà á. Gbogbo ń ta kà yìí, Ọlọ́run kó fún wa ṣe. Ká tó ṣàdúrà gbígbà, kọ́lọ́run kó yọ̀ọ̀dá rẹ̀ fún wa ká rí ṣe. Tá bá wá rí ṣe, Ọlọ́run kó gbà lẹ́sìn fún wa o. Má sọ pé òun ràn wá níṣẹ́, nítorí pé waqadimna ila ma amilu min amalin faja'alnahu haba'an manthura. Àìmọye ẹlòmíì tá dédi iṣẹ́ wọn lálìkìyàmọ̀, tọ́ba mi tí ó kú dànù, tí ó sì Fúnkẹ́ gẹ́gẹ́ bí èlùbọ́. Kí ló fà á? Àníyàn tó fi ṣe ò dání àbí ò ṣe bọ́ba mi ṣe fẹ́. Gbogbo iṣẹ́ tá a kà yìí, ẹ jẹ́ á tún àníyàn wa ṣe ni. Alájà ìbá jẹun yóò àwọn àlè jẹun ẹ bá lásìkò yìí à ń gbà rẹ ni, àsìkò yìí àwọn ìlànà ń gbà lásìkò yìí, kò nídìí kó polówó. Àwa tá a polówó àwà lásìkò yìí, àwọn náà ti polówó yìí. Gbígbà àwẹ̀ ni kò nídìí à ń polówó. Àdìgárù ta ní kò ṣe, kò nídìí kó fẹ́ ṣe àsìgárù ní kó wá bọ́ sérí live kó máa ṣe àsìgárù. Kí ló dé? Àwọn afá ṣe wá sí fún agbé lásìkò tá a wà yìí, àsìkò tó yẹ ká pọ̀ lásìkò yìí náà mo fi ń ṣe live, kò nídìí rẹ̀. A ní kò pín aṣọ fáwọn èèyàn, a ní kò fáwọn èèyàn lẹ́ran, òwò àdìdì kò wá gbé kàmírà, mo ṣe live, mo ń pín ẹran o, à ń pín ẹran live ni o, ò nídìí rẹ̀, nítorí pé ìmọ̀ polongo rẹ̀ ó da nígbà míì, ṣùgbọ́n gbà púpọ̀ ní òfin dá. Ọlọ́run sọ́nà Al-Qur'ani pé nígbà míì fà ní mọ̀hìyà in tó sọ̀dà kọ́ tó kọ́ tó fóhùn wípé ẹgbẹ́ sàrá yìí pamọ́ àbí polongo rẹ̀ ó dá nígbà míì láti fi kọ́ ẹlòmíì láti ṣe. Ṣùgbọ́n kí làníyàn rẹ̀? Ṣé àníyàn rẹ̀ láti kọ́ ẹlòmíì láti ṣe oore ni àbí ká yóò mọ̀ pé mò ń ṣoore? Gbogbo iṣẹ́ tá a kà yìí, àníyàn làkọ́kọ́ òun, àníyàn ní í ṣíwájú iṣẹ́ o. Ẹ jẹ́ á tún àníyàn wa ṣe o. Ìtún àníyàn ṣe ní múṣẹ́ ní àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwa náà ta débi ta wí yìí, àníyàn táwa náà bá fi ṣe láàfin gbẹ̀san rẹ̀. Ọlọ́run kó tún kó kún wa lọ́wọ́ láti tún àníyàn wa ṣe, kí iṣẹ́ wa kó ba lè jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. A tọrọ fún àwọn olóòtú tí wọ́n dálé iṣẹ́ yìí ńlẹ̀, àtàwọn olóòtú Tí wọ́n ń darí ẹ̀ látọ̀rí bàbá wa Àríkọ́ṣe Super Haji Abdulrazak, Dr. Abdulrahim Shitu Sani, àti gbogbo àwọn elétò, àwọn tẹkinísí, àwọn ẹnjìníẹ̀ tí wọ́n mójútó lé iṣẹ́ yìí táwọn èèyàn fi ń jàfà ní Sunna TV yìí káàkiri gbogbo ayé, àti lérí láì àti lérí íńtánẹ́ẹ̀tì, gbogbo ọ̀nà tí kálukú ń gbà fi ń wò tán fi ń jàǹfààní ẹ̀. Gbogbo àwọn tí wọ́n kópa inú ilé iṣẹ́ náà, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rere wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n ń débí, tí wọ́n ń yọ sàárà, tí wọ́n ń yọ sàká mímọ̀, táwọn náà wá ná mímọ̀ wọn, gbogbo bí wọ́n bá ti ń kó òfin wá bí, ọba tó lẹ̀san mọ́sà san wọ́n lẹ́san rere wọn. Èyí tá a wí, Ọlọ́run má ṣe ní ọkàn yòókù fún wa o. Ọlọ́run má ṣe lọ́kàn yòókù fún wa o. Ọlọ́run má ṣe lọ́kàn yòókù fún wa. Ọlọ́run kó ṣe látẹ̀wọ́gbà fún wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.